Ìjáde àbẹ̀wò kan ti wáyé fún àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ afamisílẹ̀ eléyìí tí a ń pè ní plombier lórílẹ̀‐èdè Benin lápapọ̀. Gbọ̀ngàn ìpàdé iléeṣẹ́ alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ ló gbàlejò ogunlọ́gọ̀ àwọn tí wọ́n jẹ́ plombier káàkiri igun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀‐èdè Benin ló péjú pésẹ̀, táwọn ti ẹ̀ka ti ìpínlẹ̀ Plateau sì tẹ̀wọ́ gbà wọ́n. Alága ẹgbẹ́ náà ní gbogbo orílẹ̀‐èdè Benin lápapọ̀ ṣe àlàyé lórí irun àwọn ọ̀nà tí ìjọba àpapọ̀ tí ó pè wọ́n sákìyèsí ẹ̀ láti bẹ̀rẹ̀ sí máa fi ara hàn láwọn tí wọ́n jẹ́ plombier lórílẹ̀‐èdè Benin lápapọ̀, níbi tí wọ́n ti kà sí tí gbọ́ gbogbo àwọn tó wà ní ìkàlẹ̀ lórí àwọn ìlànà tí àwọn ṣetán báyìí láti gbà fún ìtẹ̀síwájú ẹgbẹ́ ọ̀hún àti bí gbogbo ọmọ ẹgbẹ́ láti wà ní ìbápé. Akọ̀wé àgbà fún ẹgbẹ́ àwọn plombier lórílẹ̀‐èdè Benin lápapọ̀ ló la ojúnà ètò náà kalẹ̀ kó tó di pé aṣojú alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́, arákùnrin Àsọgbà Bernardin, ó gba ọ̀rọ̀ sọ láti ṣe àtìlẹ́yìn fún wọn kí ètò ọ̀hún kó tó bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Àwọn àjọ tó ń ta àwọn irinṣẹ́ tí àwọn afa omi sílẹ̀ eléyìí tí a pè ní plombier tí ó ń lò lórílẹ̀‐èdè Benin bí mélòó kan ní ara ìpínlẹ̀ Plateau ni wọ́n ti tẹ́wọ́ gba ẹ̀bùn ìwúrí fún àwọn àṣeyọrí tí wọ́n ṣe lórí àti máa ta ọjà fún wọn fún ìtẹ̀síwájú wọn. Lásìkò tó ń júwe fún wọn, ọ̀gbẹ́ni Àgbóàyè Richard tí ó jẹ́ alága ẹgbẹ́ àwọn famisílẹ̀ lórílẹ̀‐èdè Benin bí tó sì jẹ́ alákòóso wọn ní agbègbè Àgbómẹ̀káláví ṣe lálàyé pé àwọn láti wà ní ìṣọ̀kan kí wọ́n lè bá dá ẹgbẹ́ yìí mọ̀ yàtọ̀ sí àwọn ẹgbẹ́ tó kù. Ó sọ lórí ọdún eléyìí tó yẹ kí ọmọ iṣẹ́ kọ̀ọ̀kan máa ní kó tó di pé àwọn ń fi wọ́n fún ìjọba láti ṣe ìdánwò fún wọn. Bákan náà ló sọ ojúnà kọ̀ọ̀kan èyí tí gbogbo ọ̀gá kọ̀ọ̀kan láti gbà kí ó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀bùn dá àwọn tó jẹ́ àgbààgbà ẹgbẹ́ lágbègbè ìlú Kétu lọ́la. Lákòótán, àìmọye ọ̀rọ̀ ni wọ́n ṣe àgbéyẹ̀wò ẹ̀ kó tó di pé aláǹfààní àti súnmọ́ alága ti ìpínlẹ̀ Plateau, ọ̀gbẹ́ni Jaiye Ọláfọ̀nsúà, tí ó bá iléeṣẹ́ wa sọ̀rọ̀.
Ètò yìí, ká kọ́kọ́ dúpẹ́ lọ́dọ̀ président wa, président orílẹ̀-èdè wa yá mọ̀ sí Patrice Talon, parce que ihun dáadáa ní gbé wá. Donc plombier fẹ́ mọ́ra ẹ̀, plombier bá wọlé Kétu, ọmọ yóò wọlé Kútọ̀nù, ọmọ yóò wọlé Nord títí dé nàá ti Tẹ̀ngù, ọmọra wa, parce que wọ́n sọ ní dìsíkálí gbogbo wa plombier wọn náà uniforme kẹsàn-án náà fẹ́ ni kọjọ ti tailleur, kọjọ ti coiffeur wọn ló jẹ́ uniforme ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ní ní pòbẹ́lí bí n tán náà. Wọ́n ní uniforme kan náà ni gbogbo wa fẹ́ ní gbogbo wa. Wọ́n sì tọ́ fẹ́ enregistrer wa láti ọ̀gá títí dé apprenti ó kéhìn pátápátá.
Ọ̀kan nínú àwọn plombier ní agbègbè ìlú Kétu eléyìí tí àtúnláǹfààní àtúnṣúmọ́ òun náà pẹ̀lú sọ díẹ̀ lọ́rọ̀ fún wa.
Ẹ ṣeun. Ikọ̀ ètè ní Oscar Abímbọ́lá, mo jẹ́ ọmọ bíbí Kétu, ń sì wà nù ikọ̀ ẹgbẹ́ ògbé plombier Benin. Wọ́n ṣẹlẹ̀ lónìí, inú ń dùn gan-an, inú ń dùn gan-an. Bon, mo dúpẹ́ lọ́wọ́ púpọ̀ lọ́wọ́ yìí gbogbo ẹgbẹ́, mo dúpẹ́ lọ́dọ̀ yìí gbogbo àwọn bureau pátá fún ìwọ̀n yọ ṣẹlẹ̀ lónìí fún ìlọsíwájú iṣẹ́ ẹni. Kò ní sí kùdìẹ̀kudiẹ, gbogbo ní àgbélíṣọ̀kan a máa gbàtọ́ ẹni mi àmú gbogbo plombier wọn ní Benin pátá, mú plombier wọn ní Plateau, a sì mú gbogbo apprenti. Kò ní sọ̀lí ọ̀nà kan kọ́ṣẹ́ líbí kan nà ọ̀pá ẹ̀ líbí kan, kò ní sí yàn mí. Inú dùn gan, mo dúpẹ́.
Ayẹyẹ yìí wáyé ní ọjọ́ 11 oṣù kejìlá ọdún 2024 tí ìpè sì ti dún tí gbogbo nǹkan ti bẹ̀rẹ̀. Lọ́jọ́ ọjọ́ ìkan náà ni alága tó fi ẹni tí ń ṣe olùjíṣẹ́ rẹ̀ hàn ní gbogbo orílẹ̀-èdè Benin bí nípa pàápàá jùlọ ẹ̀ka ti ìpínlẹ̀ Plateau eléyìí tí wọ́n tún búra fúnjọ́ náà láti jókòó sórí àga ìṣàkóso kì í ṣe lè tẹ̀síwájú ní pẹrẹwu. Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.